Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní ìṣílẹ̀ ní ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Òwútú ni o.
Tó wáyé lẹ́nu tẹ́lẹ̀, nígbà tí àwa bẹ̀rẹ̀ last time, wọ́n ní ẹ̀kọ́ tá alájọ sọ bẹ́ẹ̀ bí ìròyìn torí àwọ̀ sínú ilé, ṣùgbọ́n ìròyìn ẹ̀kọ́ ni wọ́n ní wọ́n lọ yanjú ẹ̀ láàrin ara wọn. Àtúntò padà pé wọ́n tún ti padà sí kóòtù.
Àdẹ̀rẹ́gbọ́n náà rẹ́ni jáde lọ́jọ́ yẹn.
Wọ́n lè rẹ́ni jáde lọ́jọ́ yẹn.
Rẹ́ni jáde, jáde.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló tún gbé wọn wálé ní?
Alákọ̀ọ́kọ́, àwọn ò lè refer sí so that àwọn tó bá gbọ́ wa, wọ́n lè mọ̀.
Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin.
Okay, so gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ní
Orúkọ tí ẹ̀yin tẹ̀yin ṣojú fún.
Ok, èmi ni agbẹjọ́rò fún Chief Mrs Elizabeth Anjorin, ok, nínú matter wọn with Mrs Ìyábọ̀ Òjó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ sílẹ̀ pé ní ọjọ́ sígbà tá a wà Lọ́dún tó kọjá, ẹ rí pé parties jáde.
lọ́dún tó kọjá.
Tẹ̀rín tẹ̀rín, tọ̀yàtọ̀yàyà.
So on and so forth. Of course, ilé ẹjọ́ gbà wọ́n lámọ̀ràn lọ́jọ́ yẹn pé kí wọ́n lọ ní tùbínùbí, kí wọ́n ṣèṣe ìyá, kí wọ́n ṣèṣe good role model to the society, okay, kí ọ̀rọ̀ awuyewuye ìjà lórí social media kó dákẹ́ for now. Ìyẹn ni ìdí tẹ́ fi rí pé ọ̀tún àtòsí wọ́n rẹ́rìn jáde Lọ́jọ́ náà lọ́hùn.
lọ́jọ́ náà lọ́hùn.
Àmọ́ kò túmọ̀ sí wípé a ti parí ẹjọ́ ní ọjọ́ náà. No, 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 no. Àmọ̀ràn nílé ẹjọ́ gbà wọ́n pé pending the outcome of the matter, parties should maintain status quo. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn nìyẹn. Àmọ́ lónìí, a ti padà sí ilé ẹjọ́ because àìtí parí ẹjọ́.
Ṣé àwọn alábàárà yín àti òdì kejì, ṣé wọn ò tẹ̀lé àmọ̀ràn ilé ẹjọ́ ni?
Well, tá a bá notice, a rí i pé látìgbà yẹn awuyewuye wọn ó reduce, ó reduce Lórí social media.
lórí social media.
So ìyẹn túmọ̀ sí pé wọ́n tẹ̀lé àmọ̀ràn tí ilé ẹjọ́ fún wọn. Bẹ̀tí ilé ẹjọ́ ò fún wọn lámọ̀ràn pé kí wọ́n lọ yanjú ẹ̀ láàrin ara wọn, kó má padà wá sí ilé ẹjọ́ mọ́.
Wọ́n lè padà.
Wọ́n lè, of course, of course. Àìtí parí ẹjọ́. So ìdí nìyẹn tó ṣe padà lénìí. Ká ní pé ilé ẹjọ́ sọ pé kó lọ yanjú ẹ̀ láàrin ara wọn ni, of course there will be no need for them to be here today. Okay. So ilé ẹjọ́ kò gbà wọ́n lámọ̀ràn pé ẹ má bára yín jà, ẹ má búra yín lórí lórí social media.
social media mọ́, ẹ̀rọ ayélujára.
Yes, exactly. So wíwá tá a wá lè ní for continuation of the matter Náà ni.
náà ni.
Okay, so ilé ẹjọ́ tún ti sún matter wá sí next adjourned date, which is on the 8th of April, just about 2-3 weeks from now, fún wa láti padà wá kó lè determine the matter before the court.
Tó máa padà wá ń jẹ́ yẹn, ìjọ tí à ń wò sí, tí ọjọ́ yẹn bá dé, bó ló ṣe, kí ló bá lọ́jọ́ náà, bó ló ṣe ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ gbẹ́jọ́ náà, kí ló fẹ́ wáyé gan, àbí wọ́n máa dájọ́ ńjọ́ náà ni?
Well, oríṣiríṣi applications ló wà nínú matter yìí before the court. There is one challenging jurisdiction of the court based on one or two issues tí a ti discover nínú matter yìí. So èyí tó ń challenge jurisdiction ní ilé ẹjọ́ máa kọ́kọ́ fẹ́ gbọ́. So tá a bá wá lọ́jọ́ náà, at the discretion of the court, ilé ẹjọ́ á wo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Tí ilé ẹjọ́ bá gbọ́ ẹjọ́ wa lọ́jọ́ yẹn, tí ilé ẹjọ́ dẹ̀ fi pé àwọn máa deliver ruling that same day, ọ̀bí tó bá dẹ̀ jẹ́ pé bóyá wọ́n máa sún delivering of the ruling to further date until next adjourned date before we know that.
Ẹ sà, lórí jurisdiction yẹn sà, pé fún àwọn tí táàmù yóò yé, àwọn ará ilé táwọn mọ̀ nǹkan tẹ̀ ń sọ, bí akẹ́bà fọ́jọ́ pé ilé ẹjọ́ ò láṣẹ láti gbọ́ ni nǹkan tẹ̀ ń sọ ni, àbí bí akẹ́bà wa fọ́ sí wẹ́wẹ́?
Tá a bá sọ̀rọ̀ nípa jurisdiction, oríṣiríṣi nǹkan ló lè deprive ilé ẹjọ́ láti gbọ́ matter yẹn, but because ilé ẹjọ́ ò tí determine issue jurisdiction sí, mi ò ní fẹ́ go further lórí ìyẹn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà?
Ọlábìyí Adémọ́lá.
Ẹ ṣé.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.